Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó jó. Ọlọ́run ó ti jó jù, ó jó gan.
Alpha. Alpha.
Bye, bye, bye.
Please, I want to round up over
Bye, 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 Alhaji.
Please, I want to round up over.
Ẹgbẹ́ yìí. Jọ̀pọ̀. Excuse me. Alhaji is coming, please.
Ọmọ pé tó bá ti fẹ́ dárí sọ̀rọ̀ mi, ò gbọ́dọ̀ ṣe kọ́kọ́, ò gbọ́dọ̀ jẹ́ kọ́kọ́, ò gbọ́dọ̀ sọ́kọ́ mi. Tó bá ti fẹ́ dárí sọ̀rọ̀ mi, ò gbọ́dọ̀ ṣe kọ́kọ́, ò gbọ́dọ̀ jẹ́ kọ́kọ́, ò gbọ́dọ̀ sọ́kọ́. Sọ́jọ́ bá mọ́ láyé máa lọ́dọ̀. Àwọn ojú kò sẹ́tì ọkọ̀ ẹni ayé jẹ́ bàbá lẹ́ẹ̀kan. Mo sọ sí ní ọgbà pẹ̀lú tó bá ti fẹ́ dárí sọ̀rọ̀ mi, ò gbọ́dọ̀ ṣe kọ́kọ́, ò gbọ́dọ̀ jẹ́ kọ́kọ́, ò gbọ́dọ̀ sọ́kọ́. Àdá tó bá mú láyé mi ṣọ́kù. Mo kọ́kọ́rọ́ nínú ìlú yìí nítorí pé mo kàn déédéé lòdì lábàá bá sọ. Ọlọ́run tún máa ń gbọ́ àdúrà mi, mo mọ̀ sí i. Lọ́wọ́ yìí lábàá bá sọ. Níbi iṣẹ́ ọ̀fẹ́ tí ètò àwọn ayé máa bọ̀ sí iṣẹ́ wọn. Láti sọ̀rọ̀ wọn ní àlàyé tó ní. Ẹbí mi sọ ní báyìí wò.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.